Fàṣíyà o, alájà tó re Mẹ́ka tó bọ̀ ní ọmọ ológbòjò, ọmọ òpómúléró, aya mògùn ṣe bí ìwọ ní ń ké sí. Fàṣíyà dáhùn wá dá mi lóhùn, ìwọ ní ń pè rí lọ́wọ́. Bílẹ̀ lọ́ba wà ní owó dé, ẹ̀yìnkùlé lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀, yàrá lọ́ba wà ní ọwọ́ ọkàn lé wa. Lónìí mo dé sí Ọlọ́run ká ti lọ nílò níjẹ́ ní abẹ́ lọ́wẹ̀. Mọ́mọ́ Khalidi yóò ìgbé ayé lọ́mọ bá wọn jẹ́ ọ̀ní bá wọn jẹ́ pé ọ̀run alákejì lágbára Ọlọ́run ọba. Happy birthday to you nífẹ̀ẹ́ lẹ́yìn dágbére fáyé. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ òní rántí ọjọ́ òní kan bú sẹ́kún igba ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Bẹ́tí rẹ̀ bá wọn já Àríkẹ́ òpó, bẹ́tí rẹ̀ bá ń já Àríkẹ́ òjò, ọkọ lọ́rọ́ mi wá bí. Kazeem ìgbà yìí lọ́lá lónìí mọ̀ kí ọ́ ní gbèjègbèjọ, ó lọ́ọ́ ṣọmọlúàbí èèyàn, ó lọ́ọ́ ṣaya rere nínú ilé ọkọ. Olówó orí rẹ̀ lónìí mọ̀ wí bẹ́ẹ̀ wọn ò ní yé wí. Ọ̀pọ̀ ọdún o ilé ọmọ ológbòjò ìlọ́wáyọ̀dì ilé àwọn bàbá tó bí ọlọ́mọ èèyàn onímọ̀lé gbẹjọ gbìta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Ológbòjò lónìí wọ́n máa bẹ́gùn sí mọ́ délé ọkọ̀ òtẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù wọjà. Lẹ́wọ̀n èèfọ̀ kọ́kànlẹ̀ nígbàlẹ̀ nílé àrólú. Béèyàn wọn bá fọkànlẹ̀ nígbàlẹ̀ wọn ló sá bàbá rẹ̀ lọ́kọ́. Èmi ò ní fọkànkan bàbá mi ẹ̀sà tó lọ gbìn máa rẹ́yìn ọrùn máa yá súnké sí. Àríkẹ́ o, eégún ṣe méjì ló pín ilé kí ní ṣe tóbìnrin ò máa wo. Pàká ló ṣe mẹ́fà nígbàlẹ̀ nílé yín, èé ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbogbogbò gbogbogbò, ẹ̀wà ṣe gbogbo bó ti lu ká mi lára bí àjèrè. Ilé ọkọ ọdún ọkùyèdún òun bá délé àrólù, òun bá délé àrólù. Òjò lọ́rọ̀ tí ò dá Àríkẹ́ òun bá délé àrólù. Ọmọ ológbòjò dákun mọ́ dá gọ́jọ́gọ́jọ́ ìkóná oníkó ọ̀ ní kàbùkù nílé ayé. Ọkọ ọdún o. Ǹlẹ́ Àríkẹ́ ọkọ ọdún o, ẹ̀sà ọ̀gbìn ara òde ògbólúkẹ́. Ọwọ́ ẹ̀yìn mi wò bóyá ọ̀lẹ́ rí kẹ́ ládọjà lẹ́yìn mi. Ike mi ò jọ tọ́ya, ẹ̀yìn mi ò jọ tó ṣá. Ẹ mọ̀mọ́ gbé mi fọ́sà láwọn ẹni tèmi dọ́gbọ́yọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn fàǹdà òjò láró mi wẹ̀ nílé àrólú. Iwájú ológbòjò igba eégún ni, ẹ̀yìn ológbòjò igba eégún ni, àárín gbùngbùn ológbòjò igba eégún ni. Eégún kéégún kan ò lè rẹ́yìn ológbòjò lóde nílé bàbá tó bí ọlọ́mọ. Wá nífẹ̀ẹ́ léyìí ìdágbére fáyé igba ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Bí mo bá wá kí ọ sí òpómúléró kò ní hun mí láéláé ṣe bí ìran bàbá tó bí ọlọ́mọ ni. Òpómúléró mọ̀já lẹ́kàn abídẹ́sùn làkọ̀ yan mẹ́kẹ́ ló kọ nímọ̀já ẹ̀ka ẹ̀ mítà dúdú òun aṣọ lè dìdì àwọ̀. Ilé ọmọ ẹ̀kẹ́ ló kọ nímọ̀já ọmọ rírí pẹ̀tẹ́ tí gbàṣọ ọwọ́ mi. Òpóróṣọ òpó gbàjá nílé yín, ilé bàbá yín ni wọ́n ti rú ọmọ láṣọ. Àríkẹ́ òpó lé ọmọ mọ́rílẹ́wà ọmọ ẹ̀ládẹ́rìn ọmọ làlà olóògbé ẹlẹ́kọ̀ọ̀kan lélógún nílé mọ́rílẹ́wà. Àríkẹ́ o, ọmọ ọmọ láwẹ́pọ̀ tó bàbàjà, ọmọ àparò mẹ́ta, ọmọ àparò mẹ́ta ṣe bí wọ́n ní í ké sí. Ọ̀kan ń ṣe kábàkábà, ọ̀kan ń ṣe kábàkábà, ọ̀kan ń ṣe kákùkù kárẹ́tì ọ̀yùn rẹ̀ é dákẹ́ sí. Ìwàlẹ̀ òpó mọ́jà lẹ́kan ọba lóní kárógì láṣọ wá rógì láṣọ ọmọ kàádì rọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọkọ ọdún aya àmọ̀gùn Kazeem ìgbà yìí lọ́lá o, ìmọ̀gùn onírè lé ọmọ àrọ̀lẹ́pẹ̀ tí jẹ́ ìjíwáńdí ọmọ àwòrán tó rìnrọ̀. Ọkọ ọdún fòsí Ọláyínká Àríkẹ́ ọ̀ nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé. Mọ́mọ́ Khalid, Mọ́mọ́ Waris, Mọ́mọ́ Jamal, Mọ́mọ́ Alamin, Khadija tún nǹkan ṣe ń bẹ lálàáfíà rárá. Ọ̀rí ọmọ níyùn ọmọ nídẹ́ ọmọ ètòwọ́ oníkọlà á kú ikú onílé jọmọ gbà lọ́wọ́ ọ̀rẹ́ àrò oníṣòwò ọmọlẹ́bí ewúrẹ́.
Ọ̀ọ́ní fìgbà kankan yọ sọnù láàrin wa. Ọ̀kọ̀ládé orí ẹni adé oríire oníṣíbọ́kọ́ lọ́n jẹ́ bára yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ọmọ bá mi ọláwẹ́pọ̀ bàbá ń kọ́ ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ ń ẹ nígbọ́mọgbé ẹ nígbọ́mọsìn láéláé. Ikú olójijì ò wá nípa yín lágbára Elédùmarè ọba. Ọláyínká o, alájà tó rẹ Mẹ́ka tó bọ̀ ní ọlọ́jọ́ bí òní nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Ọdọọdún làwọn arórógbó, ọdọọdún làwọn aráwùsá. Ọdún wa ní kọdún káwá lè rọ́mọ òbí lórí àtẹ. Ọ̀hún nífìgbà kankan yọ sọnù láàrin wa. Àbùkù oníkan ọ̀ nífòṣì ló gbà. Àríkẹ́ o, kọ́ ọjọ́gbó kọ́ ọjà tán kọ́ ọjà ayé rẹpẹtẹ bí ẹni jẹṣu. Ibi barapá ńlá abẹ́tu nínú oko Ọláyínká o, ibi kìjàkìjà ńlá abẹ́kù kò ní rẹ̀ hàn ara rẹ̀ ó mọ̀lẹ́ ní òjòjò níṣòwò kó má lè nàjà kókókó làrọ̀ tá lè. Iléeṣẹ́ rẹ̀ wà ní jóná ọ̀ọ́nìrẹ́lẹ̀ ọ̀sìn ìmọ̀gani àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Bọ́ ọba tí lọ́kọ́ mọ́ọ́dé ọlọ́run wà níjọ́ tọrọ jẹ ọ nítọrọ mu ọ nífàkísà ló gbà lágbára Elédùmarè ọba. Mo ti rí ọlọ́dún eléyìí iná Àríkẹ́ mi ọ̀wọ́n. Bó bá tún di lámọ̀ ọdún kájọ fà ikú dẹ́gbẹ́ ra ni ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ̀nàwó. Àríkẹ́ ọkọ ọdún ooo.